I'm here on behalf of my lovely mom, my siblings and I, just to appreciate this man seated here. You have been a wonderful father to us, an amazing father to us, wonderful and sweetest husband to our mother. You have really played your role as a father to us, and we are very proud of you for doing that. We love you and we forever wish you the best. Long life and prosperity in good health and wealth. Just accept this as a token from us to you. Thank you.
Please, a round of applause, a round of applause, a round of applause. All right, without wasting much time, quick one before I go straight to what I'm about to do now. Please, I would like to go to the celebrant of today in the presence of Alhaji Ganiu Olayinka Quadri. Sir, Daddy, we got you today. Sir, how do you feel today, sir, Daddy? First of all, I will start with this. Is there anybody you like and everybody lady? Tell me by.
They are more than 10.
More than 10.
Even more than 20 here.
More than 20. Daddy, okay. When you're about to leave the house, did you see any traces about this coming?
Honestly, I don't see anything. I don't believe it. I don't. I just don't believe it.
Please, ẹ jọ̀ọ́ bá wa pàtẹ́wọ́ fún Daddy wa. Please, a round of applause for our daddy. God bless you. Daddy, as you're celebrating your 63rd birthday, please, every one of you, I would like you to say amen to this. Daddy, you're going to celebrate 70. You are going to celebrate 80, 90, 100. God bless you. All right, quick one. I would like to go straight to the audience. Please, let's invite Toyosi Adesanya. Please, a round of applause for her.
Thank you very much. Olùkọ́ ẹ kúṣẹ́. Ọ̀gá wa, bàbá wa, mentor wa, Ọláyínká Àkànní Quadri, ẹ túbọ̀ dàgbà, ẹ dògbò. Àwọn ní ẹ̀mí tí a fi ń mí lẹ́yìn Ọlọ́run, torí wọ́n ní lẹ́yìn Ọlọ́run òbí èèyàn, àwọn ọ̀gá èèyàn ló kù. Àfìgbà yẹn recognize ọ̀gá wa Tajudeen Abelanre, ẹ káàbọ̀ sà, ẹ kú ìnáwó èní, nǹkan rere kò ní wọ́n ní ọ̀dẹ gbogbo wa. Jamiu Kàkàwá ọ̀gá wa àti gbogbo àwọn ọ̀gá tó kù, recognition sì pọ̀ ńlẹ̀. Mo ṣàrà àwọn òkú fàlà, àwọn Naomi wa, Madam Ṣajẹ, màmá wa Fàlíwèrèpè, àǹtí wa Níkẹ́ Bẹ́là, ẹ̀gbọ́n wa ọ̀gá wa Yẹmí Àmọ́dù, ọ̀gá wa Àrà, mo ti dárúkọ Uncle Fálà àti gbogbo àwọn oléré orí ìtàgé, àwọn ọ̀gá wa Spider, Sake Kamoru, Yomi Fábíyì àbúrò mi, Bọ́lá Oyinadéjọbí, Ìyálọ́ládé, mo kí yín kú oríire màá o, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. Ṣe rí tí a bá ń sọ ọ̀rọ̀ àwọn ọ̀gá wa yìí, inú wa máa ń dùn. Àwa òṣìṣẹ́ kọ́ o, à á jèrè yín, ẹ̀yin náà á túbọ̀ jèrè wa. Ìyẹn ló máa jẹ́ kí n sọ anthem tí Kíkẹ́ ọdún fá, àwọn ọmọ ọdún fá tó bá wà níbí kan máa bọ̀, because surprise ní kínní yìí, chairman go will expect here. More wonderful years ahead, you will continue to be a blessing to us. Ẹ ò rí pórúkọ ọmọ ní Rómọ, ẹ̀yin ò rí pórúkọ ọmọ ní Rómọ. Alájà Adé Adéǹrẹ̀lẹ̀, mo rí yín sá o. Orúkọ tí wọ́n sọ ẹ ló ń rò ẹ́, Ọláyímíká ọmọ Quadri yìí, àbí ẹ lókè ọ̀là òro ní Kwara o. Ilé ìkọ̀kan nílé bàbá rẹ̀, ọmọ ládẹ́gàn Láyínká, ọmọ eṣíwọ́ ní Sọmọra, ọmọ asọ́nibọ̀dé, ọmọ asọ́ni ọ̀kẹ́ṣẹ́ ọ̀kẹ́ṣẹ́ ọ̀pìn olódò yìí jẹ́ àtètè kọ́kọ́ nílé rẹ̀ wò lókè ọ̀la ńlẹ́ o, Ọláyímíká. Àtètè kọ́kọ́ nílé rẹ̀ wò lókè ọ̀la ńlẹ́ o, Ọláyímíká. Lọ́jọ́ tí wọ́n ṣòro nílé bàbá tó bí ẹ lọ́mọ, ara igbó ẹ̀rùn wọn ò gbúdọ̀ dé sọmọ́ra, èrò ìsàlẹ̀ ìjù wọn ò gbúdọ̀ yẹbẹ̀ wò òkèèrè.
Òkèrè tètè lára igbó ìmọ̀lẹ̀ gbé ń wòran bàbá tó bí ẹ lọ́mọ. Ọláyímíká, ọmọ onílé tó kángun bí ẹgbẹ́ sọmọra. Òkè ọ̀là òró nílé bàbá rẹ̀. Ọmọ Ládẹ́kun